Ọlọ́run tó dára sí wa.
The God has been good to us.
Mo mọ rírì rẹ, Olúwa, èyí ní tirẹ̀. Mo mọ rírì rẹ, Olúwa, èyí ní tirẹ̀. Àpáta tí mo fẹ̀yìntì, òun ló gbé mi ró. Balógun lójú ìjà, àdìrà ogun láì gbẹ̀bọ̀. Mo mọ rírì rẹ, ìwọ ló ń bẹ tí Olúwa.
Mo mọ rírì rẹ, Olúwa, ìyìn ní tirẹ̀. Mo mọ rírì rẹ, Olúwa, ìyìn ní tirẹ̀. Àpáta tí mo fẹ̀yìntì, òun ló gbé mi ró. Balógun lójú ìjà, adìrà ogun láì gbẹ̀bọ̀. Mo mọ rírì rẹ, ìwọ ló ń bẹ tí Olúwa.
Mo mọ rírì rẹ, Olúwa, ìyìn ní tirẹ̀. Sọ bẹ́ẹ̀.
Mo mọ rírì rẹ, Olúwa, ìyìn ní tirẹ̀.
Mo mọ rírì rẹ, Olúwa, ìyìn ní tirẹ̀.
Mo mọ rírì rẹ, Olúwa, ìyìn ní tirẹ̀.
Àpáta tí mo fẹ̀yìntì, òun ló gbé mi ró.
Àpáta tí mo fẹ̀yìntì, òun ló gbé mi ró.
Balógun lójú ìjà, àdìrà ogun láì gbẹ̀bọ̀.
Balógun lójú ìjà, àdìrà ogun láì gbẹ̀bọ̀.
Mo mọ rírì rẹ, ìwọ ló ń bẹ tí ó ní wà.
Mo mọ rírì rẹ, ìwọ ló ń bẹ tí ó ní wà.
Ọwọ́ rẹ̀ méjì méjì, ìjọba lẹ́sẹ̀lẹ́sẹ̀, ẹ̀rí sọ fún Sátánì, Olúwa ti kó
Méjì méjì, ìjọ lẹ́sẹ̀lẹ́sẹ̀, ẹ̀rí sọ fún Sátánì, Olúwa ti kú
Olúwa ti kó gba ògo sáà.
Olúwa ti kú gba ògo.
Ògo yẹ lẹ́rẹ̀ Ọlọ́run àràbà ríbi. Ìyẹlẹ́rẹ̀ àgbàlagbà òye. Bóyá
Ògo yẹ lẹ́rẹ̀ àgbàlagbà òye.
Ọba tó lò ní Elédùmarè ó ṣé ọba ògo.
Ọba tó lọ bá rí kése. Elédùmarè ó ṣé ọba ògo.
Yes, yes.
Lift your legs.
Kò sára sí ọ, kò sára sí ọ, ẹrù lè kò sí.
Kò sára sí ọ,
Èjì náà yóò rí ẹni tó fẹ́ràn ẹ̀ báyìí.
Prophet Fejiro would also see people that loves him now.
Bí ọmọkùnrin yẹn ti ń gbàwẹ̀ tó lórí yín.
As that man is fasting over you,
Ènìyàn dá sá.
human are not good.
Pé o tiẹ̀ ní rárá.
That you don't have at all.
Pé ó yẹ 1,000 sọ́tọ̀ nù sẹ́.
You should separate 1,000 naira from your work.
Pé ká gbà pé o ní.
Let's accept you do not have.
Pé a ayẹyẹ ọjọ́ ìbí
Birthday celebration.
èmi náà fi lè celebrate.
I also use this to celebrate him.
Ó náà yóò wọ́n rí wa.
You will be seeing it like this now before you start calling him by midnight again.
Kẹ́ tó tún máa pè tóru-tóru. Ẹni tí ò mọ rírì tó bá ní
The one that doesn't know the worth of what he has
kò ṣe yẹn gidi.
is not a good person.
Ah, in fact, bí èrò tí wọ́n pọ̀ mi tó sà.
As crowd used to be here,
Ẹni tó gbà mí torí
the person who is fasting because of you,
mo kọ́ wọn lẹ́kọ̀ọ́ kan ní sọ̀rọ̀.
I taught them a lesson in video.
Ẹ má rè wòlíì kọjá láì ta lọ́rẹ.
Do not cross over a prophet without giving him something.
Àṣẹ tó jáde lẹ́nu ẹ̀ fowó rà.
The authority that came out from his mouth, buy it with money so it could work for you.
Ó lè ṣiṣẹ́ fún mi. Mo sọ
I'm very sure
tó wáyé pé mo fẹ́ rán ráìsì mi jíjó ni.
if I wanted to give rice like those days, you'll be much.
Ẹ máa wá púpọ̀. Ẹni tó bá ń gbà lọ́wọ́ ẹni ní gbogbo ìgbà kì í tó ni.
The one that takes from somebody all the time will not be able to get to the person he's collecting from.
Ẹ máa digest ẹ.
Digest it.
Èmi náà mọ envelope mi wá.
I also came with my envelope
Mo ti kọ prayer request mi sí.
and I've written my prayer request
Àtorúkọ ọmọ mi.
and the name of my children,
Orúkọ ìyàwó mi.
the name of mommy,
Ẹ̀mí àdúrà mi yóò dẹ̀ sí tọ́wọ́ gbà.
and my prayer to be answered.
Ó wà ṣe.
What a pity.
Bí ọba ẹ̀sìn.
Lift your hands.
Ẹ̀yin áńgẹ́lì tó ń ṣiṣẹ́ lórí òkè.
Where are the angels that works on this mountain?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ kíkì lọ́wọ́ yín.
Please, I want to beg you for something.
Gbogbo ẹ̀yin tẹ́ wá yẹn.
Those of you that came,
Iwájú bí mo fẹ́ kẹ́ dúró.
I want you to stand at the front.
Mo fẹ́ kẹ́ súnmọ́ mi.
I want you to move closer to me.
Àǹtí yẹn pe àdúrà tẹ́lẹ̀ kan.
That sister called a prayer earlier,
Wọn kò yé yín.
but you don't understand.
Ẹ̀yin tẹ̀ mọ rírì ọpẹ́ lẹ́fún yàn lówó.
You that you don't even know the worth of giving thanks, how would you give money?
Àdúrà táǹtí yẹn pé
The prayer she called
àdúrà tó lé ní.
is a very powerful one.
Ẹ bá wo mi tí mo dó sí.
If you check where I stood, I prayed with the whole of my power.
Gbogbo agbára ni mo fi ń gbà. Ọjọ́ wo ni màá tún rí ẹni tí ó pe àdúrà fún mi bẹ́ẹ̀?
When will I see somebody that will call prayer for me like that again?
Èmi mo pe àdúrà fáwọn èèyàn.
I am the one calling prayer for people.
So ẹ̀ẹ̀kan tí mo jàjà rí yẹn.
So this once that I saw that one, I ought to pray.
Ó yẹ kí n gbà. Wọ́n lò ní ìdí ẹ̀.
You are the one who doesn't need it.
Èmi ní ìdí ẹ̀ tẹ̀.
I need it.
Gbogbo ẹ̀yin tẹ́ dúró sáà kiri.
Those of you standing at the midst of the congregation, and I have begged you to move forward,
Mo dẹ̀ ti bẹ̀ yín o. Pé kẹ́ súnmọ́ ayé. Àfi tó bá yẹ bá láìsàn ni ọ́.
except you're sick,
Tó pé wọ́n fọwọ́ gẹ̀ ọ́ débi.
that you were supported to get to this place.
Dúró sí kókè.
You can stand at the midst of the chairs.
Wọ́n gbé fún ẹ lọ́wọ́ mi.
But if you came here all by yourselves, move to the front.
Súnmọ́ ayé mi. Àdúrà àkọ́kọ́ ni mo fẹ́ kẹ́ gbà.
This is the first prayer point I want us to pray.
Ẹ̀yin áńgẹ́lì tó ń ṣiṣẹ́ lórí òkè yìí.
The angels that works on this mountain,
Ẹ ṣí fáìlì mi nírọ̀lẹ́ yìí.
open my file this evening.
Ẹ ṣe kí ni?
Open my file this evening.
Ẹ̀yin áńgẹ́lì tó níṣẹ́ bí.
The angels that hold the work of this place,
Ẹ ṣí fáìlì tèmi náà.
open my file as well, so I do not come in vain.
Kí n mọ̀ wà lásán. Ọyá àwọn tó lè pray. Ó sọ̀rọ̀. Wọ́n lè sọ̀rọ̀. Báwo ló ṣe pray bèrè?
Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Okay, thank you, Daddy.
Thank you, Lord.
Wọ́n ní pè báyìí.
Said I should call it like this.
Ẹ̀yin àtakò láti inú ìpìlẹ̀ ìdílé.
Every antagonism from the foundation of the family.
Kí ni mo sọ sà? Mo fẹ́ fẹ́ nìkan lówó.
I wanted to give somebody money.
Ẹni tó ṣẹlẹ̀.
Ask me what happened.
Ẹ̀gbọ́n ilé wa bá pè wọ́n.
The elder one came to me and asked me not to give the person money.
Ó ní tí bá fún lówó.
Said if I give him money,
Pé òun ò tún ràn mí lọ́wọ́ mọ́.
that he will never help me again.
Ẹ fún lówó.
But you didn't give him money.
Olúwa ló ní kí n fún un.
It is the Lord that asked me to give him.
Ó ní kí n mú kan láàrin òun àtọ́.
Said I should pick one of the two of them.
Mo sì pé ẹ̀gbọ́n ẹ̀ pé mi.
And I see that the elder one is profitable.
Ó yà pé Ọlọ́run yóò pe áńgẹ́lì ẹ̀ wá gbòmí o.
I called him. The Lord will bring your angel somewhere else.
Wọ́n á pray.
Then I was praying.
Olúwa ní àtakò láti inú ẹ̀jẹ̀.
The Lord said, that is the antagonist from the blood.
Ọmọ ìyá.
A sibling.
Ọmọ bàbá ẹ̀.
A sibling from the same mother and the same father.
Ó kórìíra
He hates for the younger one to be helped.
kí wọ́n ràn àbúrò ẹ̀ lọ́wọ́. Tó tí wọ́n gbé adáfẹ́ tó wáyé.
Because if I come prayer for you and you do not understand,
Ta ló dákọ̀ wọn náà mi tó fẹ́ ràn lọ?
who is going against you when you ought to be helped?
Ẹ̀yin àtakò láti inú ẹ̀jẹ̀.
Every antagonist from the blood.
Iná látòrí pẹpẹ yìí.
Fire from this altar.
Ẹ bọ́ọ̀lù wọn.
Descend on them.
Ọ̀yọ̀yọ̀.
Ẹ̀mí mímọ́, ẹ̀yin àtakò láti inú ẹ̀jẹ̀, iná Olúwa látòrí pẹpẹ, ẹ bọ́ọ̀lù wọn, ẹ bọ́ọ̀lù wọn, iná Olúwa. Jésù, bọ́ọ̀lù wọn, bọ́ọ̀lù wọn, bọ́ọ̀lù wọn, ẹ̀yin àtakò láti inú ẹ̀jẹ̀, iná Olúwa látòrí pẹpẹ, bọ́ọ̀lù wọn, bọ́ọ̀lù wọn.
Olúwa.
Jesus' name we pray.
Thank you, Father.
Thank you, Lord.
Mo like tó bá sọ fún mi kó fẹ́ ṣe.
I like what the Lord told me He wants to do.
Àfi tí ìdìde bá sú ẹ lókun.
Except you're tired of rising.
Ó máa dìde lónìí.
You will rise today in Jesus' name.
Ẹ̀yin àjàgà ilé wa tó fọmọ ológo jìjàkadì.
Every yoke of my house that is waging against the glorious one from my family.
Kí ni mo sọ fún yìí?
What did I say over here?
Wà á ní já.
You will say, cut off.
Ọ̀yọ̀yọ̀.
Ẹ̀mí mímọ́, ẹ̀yin àjàgà ilé wa tó bá wọn lọ́dọ̀ ilé wa jìjàkadì.
Jésù. Olúwa.
Jesus' name we pray.
Àwọn tó wo program yìí látòrí pages wa
Those that watch your program from our page
láti United Kingdom.
From United Kingdom.
Wọ́n ní àwọn ò báwo làwọn ṣe fẹ́ rómi tó ń sàn.
Said, how will they get a flowing river water?
Wọ́n á sọ omi tí wọ́n lò fún mi.
Then I told them the water they would use.
Wọ́n á pray sí.
Then I prayed.
Wọ́n ti tún wà pẹ̀lú wa báyìí.
They are with us right now again.
Pàdé tó wọ́n yìí.
The program that you seem not to know the world.
Ti jẹ́ta.
3 days ago, they spoke words of testimony concerning it.
Wọ́n sọ̀rọ̀ ẹ̀rí lórí ẹ̀. Lánàá.
Yesterday, they spoke words of testimony concerning it.
Wọ́n sọ̀rọ̀ ẹ̀rí lórí ẹ̀. Ebi bí ni wà.
I do not hear
Kí ló ṣẹlẹ̀ láyé?
what happened in your lives.
Ee ọjọ́ sọ̀rọ̀.
She better talk.
Ẹni tó ń wò lórí afẹ́fẹ́
The one that is watching it on the internet, if he speaks the words of testimony, what about the person that was in the program live?
tó bá ń sọ̀rọ̀ ẹ̀rí. Ẹni tó wà mẹ́kọ̀ọ́. Rọ̀.
Raw program.
Agbára múra gbọ́dọ̀ jẹ́ nǹkan ṣẹlẹ̀.
She must let something happen.
Bàbá!
Say, Father,
Kọ́dún tó tán.
before the end of this year,
Ránṣẹ́ ayọ̀ sí mi.
send a word of joy to me.
Ayọ̀yọ̀.
In Jesus' name we pray.
Àjàgà Bábílónì wó, owó, owó, àjàgà Bábílónì wó. Àjàgà Bábílónì wó.
Àjàgà Bábílónì wó. Àjàgà Bábílónì wó.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ohun tá a fẹ́ ṣe lálẹ́ ò le.
What we want to do tonight is not much.
A fẹ́ wo iná Èlíjà.
We want to check the fire of Elijah.
Jẹ́ kí ọwọ́ ẹ̀ wà lókè.
Let your hands be up.
Right kapoli basa. Mechi kapoli mosente yeboka. Rapoli mosoto yebia. Adanai kapao. Nume jinni more bilisi. Idubini kapoli masa. Wani jaina kapao. Rubini fa. Èmi ni ọgbẹ́ ìgbàanì. Adàgbà mọ́ ti pa.
Ẹ̀kẹ́ni nínú iná. Ráyébálẹ̀ kàpọ̀sà. Èmi ni òpómúléró mọ́jà lè kà. Náírà mi ní ìsìn. Mo dé sáàrin. Mo sì fẹ́ ṣe àkànṣe sẹ́. Mo fẹ́ yí ayé tí ò pé padà. Mẹ́mú ní kàpọ̀ òní. Mo fẹ́ la ọ̀nà síbi tí ò sọ́nà. Náírà mi. Àjí fanaba wíwá. Mo fẹ́ fàgòkè. Rapọ́lì kàpọ̀. Èmi ní àkàbà. Àkókò sọ̀tọ̀ yẹn. Mo fẹ́ gbé sókè. Orí tó pẹ́ ńlẹ̀. Màá pọ́kòtò yìí. Èmi àkàbà. Àìdí afanabò. Wọ́n pèpè lónìí. Àwọn kọ̀lọ̀rọ̀ sí tó yọ àyànfẹ́ mi lẹ́nu. Máa rí kàpọ̀. Láàdà pọ́lì kàpọ̀. Mo fẹ́ tẹ́ pẹpẹ. Náà kàpà. Àní pẹpẹ ìjà. Láàkà pọ́ọ̀lì bá. Ní èmi Olúwa wí o. Àlàáfíà. Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ẹ ké gan.
Shout aloud.
Àrá iná fàròkó lé bàbá mi yá.
Thunder of fire, tear the iroko of my father's house.
Kí ló sọ sá?
What did I say?
Àrá iná dà.
Thunder of fire, where are you?
Ẹ fàròkó lé bàbá mi yá.
Tear the iroko of my father's house.
Yáàdùn.
Jesus, we pray.
Wíwó ló yẹ káraba yó. Wíwó ló yẹ káraba yó. Sọ yẹ káraba yó. Wíwó ló yẹ káraba yó.
Lift your hands.
Lọ́rin tẹ̀lé mi lẹ́ẹ̀mẹ́ta.
Sing this song along with me three times.
Àràbà wó. Àràbà wó. Àràbà wó. Ìrókò ayé mi dìde.
This is the last time you're going.
In Jesus' name we pray.
Oh my God. Àti mọ̀nàmọ́ Èlíjà o, ní gbogbo ìgbà tó kún bá dé. Àti mọ̀nàmọ́ àdúrà.
Lift your hands.
Mo fi òkè.
I want you to shout.
Iná látọ̀run kẹta.
Fire from the third heaven.
Pẹ̀lú mi kókó ó tán láyé mi.
Descend on me, let battle ends in my life.
Iná látọ̀run kẹta.
Fire from the third heaven.
Ẹ sàbánà lé mi lórí.
Agbára wọ̀ mí. Ẹ sábà lé mi lórí.
Ní
What Elijah had
tí ọmọkùnrin yẹn fi ń bèrè pé níbo ni Ọlọ́run ẹ̀ wà.
that made that man to be asking that where is his God is what we're looking at.
Ọ̀gá làwọn yìí. Bẹ́ẹ̀ sọ pèsè.
Lift your hands. Lift it up.
Ẹ jẹ́ ẹ kí àwọn ọmọ yìí.
Please clear these children so we don't step on them.
Wọ́n tẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀. Gbé sókè.
Lift it up.
Ẹ̀la iná bá lẹ́mi agbára Ọlọ́run bá lẹ́mi. Kí ló jẹ́ kí wòlíì Èlíjà tayọ?
What made Elijah to succeed?
Ìlàíjà níná.
Elijah had fire.
Àwọn yòókù tí Jésébẹ́lì pa kò níná.
The rest of them that Jezebel killed had no life.
Kí ni ìyàtọ̀ láàrin Pétérù àti James?
What was the difference between Peter and James?
Paul bẹ́ orí James.
Paul beheaded James and he still held Peter,
Ó tún mú Pétérù. Àmọ́ kò rí Pétérù.
but he was unable to kill Peter.
Pétérù níná.
Peter had fire. Lift it up.
A dúpẹ́ fún ìgbàlà.
Give thanks for salvation.
A dúpẹ́ fún ìsọdọmọ.
We give thanks for making whole.
A dúpẹ́ fún ẹ̀mí mímọ́.
We give thanks for Holy Ghost.
A dúpẹ́ fún ọ̀rọ̀.
We give thanks for words.
Láìsí iná kò wúlò.
Without fire, they're useless.
James lọ́rọ̀.
James had words.
Pétérù níná.
Peter had fire.
A bẹ́ orí James.
James was beheaded,
A yọ Pétérù
but Peter was excluded.
lójú idà.
Right in presence of sword.
Pétérù wípé nísinsìnyí ni mo mọ̀ pé Ọlọ́run rán áńgẹ́lì láti gbà mí lọ́wọ́ ìrètí àwọn Júù
Peter said, right now, I know that the Lord sent his angel to deliver me from the hope and the expectation of the Jews and the sword of Paul.
àti idà Pọ́ọ̀lù. Gbé ọwọ́ ẹ̀ sí.
Raise your hands up.
Mo fẹ́ kó ké.
I want you to shout.
Iná bọ́ọ̀lù mi.
Fire descend on me.
Àánú ẹ̀ ṣe mí.
I pity you.
Tó bá jẹ́ pé bí Èlíjà ṣe ń pè ní.
If this was how Elijah called it, fire wouldn't respond.
Iná ò ní dáhùn. Iná bọ́ọ̀lù mi.
Fire descend on me.
Ikú òjijì jáde lára.
Sudden death, get out of my body.
Ayáyá.
Ẹsẹ̀, gbé ẹsẹ̀.
Lift your legs.
Bíná lọ́lọ́ bàrà ni èmi ò gbọ́ ohun tí mo kọ̀ ní pé mo fẹ́ gbà. Yálà máa bẹ́ wọ́n ló gbàdúrà jù.
Do you know what I have to pray most?
Iná bọ́ aṣọ ìsìnkú lọ́rùn mi.
Fire, take off the garment of slavery off me.
Iná ṣe kí ni sà?
Fire, take off the garment of slavery off me.
Ẹ bọ́ aṣọ ẹrú lọ́rùn tèmi náà.
Take off the garment of slavery from me.
Iná bọ́ aṣọ yìí.
Fire, take off this garment.
Aṣọ wọn lè dá nìkan ṣe láì dúró dọ́kọ.
The garment of not being able to do something alone without waiting for your husband.
Aṣọ máa dúró de ìyàwó kó tó sanwó ọmọdé o.
The garment that makes you wait for your wife before you pay your child's school fees.
Iná bọ́ aṣọ yìí.
Fire, take this garment.
Ó yà dọ̀. Ẹsẹ̀ ẹsẹ̀. Ẹsẹ̀. Yóò bọ́. Yóò bọ́ aṣọ. Jésù. Olúwa.
Jesus, we pray.
Are you ready?
Ṣetán.
Jọ alẹ́ sókè.
Lift yourself up.
Jọ alẹ́ lẹ́ẹ̀kejì.
Throw yourself second time.
Sọ́mọdé ọ̀tá fẹ́ gbà.
Do you know the prayer I want to pray?
Ìwọ àròkọ àti ìlú wa.
You message from my hometown.
Ibi nìkan.
This is where something is.
Àròkọ àti ilé wa.
The message from the hometown.
Wà ní gbọ́ Olúwa.
You say, "Hear the word of the Lord."
Padà. Ó lè rí sẹ́sẹ́.
You can do nothing with me.
Ó kù sẹ́lẹ̀. Ẹsẹ̀. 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 Jésù. Ẹ̀dá.
Jesus' name we pray.
Ẹ ò jí mi.
Look at me.
Envelope tàbá ìfilẹ̀.
The envelope you want to drop,
Bàbá wòlíì la fẹ́ fún.
you want to give it to the prophet.
Church kọ́.
It's not for the church.
Mọ́mí,
Mommy,
owó tó bá wà ní envelope yẹn.
the money in the envelope,
Ẹ lọ ra ń jẹ sílé.
you go and buy food stuff with it.
Ẹ ra gbogbo provision tó yẹ wà nílé yìí.
You will buy all of the provision that has to be in your house.
Márùn yẹn máa kó tọrẹ ni o.
That man will use the money to do seed offering to another person.
Olóní.
It's for him, but you'll be the one to spend it.
Àmì ẹ̀yin lẹ́nu. Ẹ má ṣàlàyé o.
Do not but do it.
Tẹ bá fẹ́ ká lọ àwọn àgbà.
If you want our prayers to be answered,
Wọ́n lọ tọrọ ráìsì lé wọn.
Don't go and beg for rice in their house.
Ẹ ra rice.
Buy rice.
Ẹ rẹ wà.
Buy beans.
Ẹ ra gbogbo oúnjẹ tó bá yẹ kó wà ní.
Buy everything that has to be in the house with provision.
Pẹ̀lú provision. You know what?
Ṣé mọ nǹkan?
Àìmọye ìgbà ní já obìnrin ilẹ̀ sílé.
There are a lot of times that he left mommy at home.
Tí ọ̀nà ká tiẹ̀ yìí lórí òkè.
And he will go and be with you on the mountain.
Kò sì ní pẹ́ yọkan fún
And he won't pray one for her or for the children.
tàbí fọ́mọ ẹ̀. Wọ́n ní wọ́n sọ pé gbogbo iṣẹ́.
He'll be saying this battle, conquer, conquer.
Àwọn ìyàwó ránṣẹ́ Ọlọ́run try o.
The wives of the ministers of God are trying.
Onírànjú mẹ́kọ́ mọ́rànjú mẹ́kọ́ sì gbọ́dọ̀ lọ́kọ̀.
You say they are shining their eyes towards you so you can take their husband.
Ẹ ké sà.
Shout.
Ẹ pè bí àrá.
Call it like thunder.
Àrá iná bọ́ọ̀lù mi.
Thunder of fire descend on me.
Ó di àtakò yá níwájú mi.
The wall of antagonist tear in my presence.
Àmì ọmọ. Ó di gbèsè. Ó di gbèsè níwájú. Ó di àgbà. Jésù. Olúwa.
Jesus, I pray.
Thank you, Daddy.
Lord,
Mo rí ọ̀nà kan ṣoṣo tó pín sí mẹ́ta lójijì.
I see just one way that paved into three parts.
Mo bẹ̀rẹ̀ sí pray pé kí ló kọ̀ sí rẹ̀.
I began to pray that what happened.
Olúwa sọ fún mi pé
The Lord told me that
èèyàn mẹ́ta ló já ọ̀nà bí lónìí.
three people already make it here today.
Ọ̀nà kan ṣoṣo.
Just one way and divided into three parts.
Ó dẹ̀ pín sí mẹ́ta. Èèyàn mẹ́ta kan ti já náà.
Three people here already made the way.
Tó bá kù ọ jẹ́ múra.
If it is left to you, you better brace up.
Ó jẹ́ láìnú ẹ̀.
You better open your mouth.
Mo fẹ́ ra epo ní Ìwó Road.
I wanted to buy fuel at Iwo Road.
Èmi mo drive from.
I drove myself.
Àgbọ̀lọpàá gan lọ.
We didn't even go with the escort.
Pásítọ̀ Adé wà.
Pastor Niemi was in the car.
Wọ́n á bọ́ ọmọ kan sọ̀rọ̀.
Then I was talking to someone.
Wọ́n jẹ́ kí epo táwọn àgbẹ̀ ẹ̀.
Said, let me buy fuel, I will call you back.
Wọ́n lè fẹ́ epo kẹ̀.
Say, you want to buy fuel?
Mo ní bẹ́ẹ̀ ni sà.
I said, yes.
Olówó mi ní kẹ́ fi epo.
Say, use my money to buy fuel.
Ó rò pé tí ẹ ń ká ló wá pẹ̀lú mi.
Said I was with the ATM card.
Ó dẹ̀ fún mi 50,000.
Gave me 50,000.
Ẹ fi epo.
Use it to buy fuel.
Mo ní bẹ́ẹ̀ fẹ́ epo tí mo gbọ́ yẹn ní bí mi nú.
Because he wanted to buy fuel and I heard it, I got hungry.
Ẹ̀ rí epo.
You want to buy fuel?
Epo kẹ̀.
Fuel?
Owó mi ní kẹ́.
Use my money.
Bàbá ń wọ́n yìnyín o, ẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre.
Wọ́n yìnyín o, ẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre.
Wọ́n yìnyín o,
Ẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre.
Wọ́n yìnyín o,
Ẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre.
Wọ́n yìnyín o.
Ẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ẹ ké gan-an.
Shout very well.
Iná tó fẹ́ Èlíjà náà dà?
Where is the fire that showcased Elijah?
Èmi ni ìdìde kàn.
I am next to be elevated.
Àìsàn. Mo wo life Èlíjà.
I looked at the life of Elijah while we were coming in the car.
Bàtà ń bọ̀ ní mọ́tò. Wọ́n ní pé mi sọ̀rọ̀.
They saw that I was not talking.
Mi bá wọn sọ̀rọ̀.
I didn't talk to them.
Wọ́n rò pé mo sùn.
They thought I was sleeping.
Ẹnì wá wẹ̀yìn.
Then she looked back.
Ó ní ó rò pé mo sùn.
You think I was sleeping?
Ó ní bẹ́ẹ̀.
Said yes.
Ó ní mi sọ̀rọ̀.
Said I wasn't sleeping. I didn't just talk.
Mo ń ṣàṣàrò nínú ẹ̀mí.
I am meditating.
Ibi là ń bọ̀.
This is where we are coming. I didn't talk.
Ẹ gbọ́ tó lọ́wọ́ sọ fún mi.
Hear what the Lord said.
Ó dáwọ́ pé orúkọ ọmọ ń ru ọmọ.
The Lord said, the name of the child used to make the child behave according to the name.
Ìtumọ̀ Elijah ni pé
The meaning of Elijah is Yahweh ni Ọlọ́run mi.
Yahweh is my God. That is iná ni Ọlọ́run.
Fire is my God.
Tó o bá wo gbogbo life Elijah,
If you look at the life of Elijah, fire walked with him to the end of his life.
iná bá rìn dópin ni. Ó tún lọlé.
He was going home.
Iná ló tún wá gbé.
It was fire that came to pick him home.
Iná yóò bẹ̀rẹ̀ sí jà fún un.
Fire will fight for you in Jesus' name.
Iná ò tán nínú ìrìn àjò ẹ̀.
Fire never ended in his journey.
Iná lókè Kámẹ́lì.
Fire on Mount Carmel
Ẹ̀yin iná lókè Orébù.
and fire from Mount Horeb.
Mo like Elijah.
I like Elijah.
Bí èmi bá jẹ́ ènìyàn lọ.
If I am a man of God,
Mo ní iná wà.
where is fire?
Kó tó sọ bẹ́ẹ̀ tán.
Before he finished speaking, fire descended and the soldiers died.
Iná gbọ̀n dálẹ̀. Àwọn sọ́jà sì kú. Ọba yẹn ní mi ò gbà.
The king said, I will not accept.
Ẹ tún rán mi.
Send another one.
Èlíjà ní ó dá mi mọ̀.
Elijah said, You don't know me.
Iná lọ́lọ́run mi.
Yahweh is my God and fire is my name.
Iná sì lórúkọ mi. Bí èmi bá jẹ́ ènìyàn Ọlọ́run.
If I am a man of God, he didn't even pray.
Kò tiẹ̀ gbàdúrà. Jẹ́ kí iná sọ̀rọ̀.
Let fire descend.
Iná tó pa 50 kejì.
And fire descended again.
Ọba yẹn ní kò tẹ́ mi lọ́rùn.
The king said, I'm not satisfied.
Ẹ̀yin 50 mi yẹn tó lọ.
Another 50 you can go.
Bí yẹn ṣe débẹ̀.
As they got there, said the unfortunate king,
Ọlẹ́ burúkú kábíyèsí. Àárín èkíní àti kejì.
the midst of the first and the second, and me with third one.
Àtàwọn ìkẹta. Ọ̀sọ́ mẹ́mẹ́.
None of his children were there.
Èmi ní èrú bọ̀.
And he will use me as a sacrifice.
Bàbá mi má bínú o.
My father, do not be offended.
Iṣẹ́ ọba ni o ṣe gbọ́ o.
It is the work of the king that could not be rejected.
Ó mo kọ́ dà mí lẹ̀.
See, I dropped my weapons.
Ẹ ń gbé pa lọ́wọ́.
I am not holding guns.
Jẹ́ ń bọ́ ẹ̀wù mi kó lè mọ̀ pé kò bá tiẹ̀ wá.
Let me pull off my clothes so you know I don't come for you.
Jẹ́ kẹ́mi mi ó jọ ọ́ lójú.
Let my spirit and my life be pleasant to you and the rest of me.
Àti àwọn tó tẹ̀lé mi. Èlíjà ló kárí.
Elijah said, Well done.
Wọ́n yé tiẹ̀.
You live.
Ẹ̀ sọ lọ́dọ̀ wèrè yẹn.
Let's go to the madman.
Iná.
Fire.
Sọ pé iná.
Say fire.
Ó lálàá ogun mọ́jú ó dẹ̀ dá mọ́ lájọ́ kejì ọmọ àlè yẹn.
You had a dream of battle and responded to you the next day. You're a bastard.
Ó jọ Ọlọ́run tó ń sìn.
You do not look like the God you're serving.
Ó dẹ̀ pé Ọlọ́run iná yìí ní Ọlọ́run ẹ̀.
And you are calling this God of fire your own God.
Ó dẹ̀ tún sọ pé bàbá ẹ̀ ni.
And you still say he's your father.
Níbo ni iná tó jà fẹ́ Èlíjà wà?
Where is the fire that fought for Elijah?
Iná yìí sì ń bẹ lọ́run.
This fire is still in heaven.
Kò tán mẹ́.
It has never for once finished.
Ṣé ẹ̀tọ́ á wò mí?
And look at me.
Iná ìbẹ́ nù ẹ̀.
This fire even resides in you.
Wọ́n lò jẹ́ kó jò jáde.
You are the one that doesn't let it burn out.
Ibi nìkan wà.
This is where something is.
Ọjọ́ wo fi sunkún gbèsè náà?
When will you stop crying for debt?
Níbo ni iná tó mú gbèsè wà?
Where is the fire that carries debt?
Ọjọ́ wo ló fi tọrọ owó?
When will you stop begging?
Níbo ni iná tó yẹ ó da olóko wà?
Where is the fire that is supposed to give you money?
Ọjọ́ wo ló fi máa béèrè ọ̀nà bí afọ́jú?
When will you stop asking for ways like a blind man?
Níbo ni iná tí ó fi ọmọ náà wà?
Where is the fire that will pave way unto you?
Ọjọ́ wo ló fi máa sọ pé Ọlọ́run yóò dáa?
When will you be saying God will judge it?
Ó yẹ kó mọ̀ pé Ọlọ́run tó ní yóò dáa ni ọ̀tá fi bọ́ ọjà.
It's like you don't know, for you saying God will judge it is what the enemy is using against you.
Orúkọ Ọlọ́run ló fi kọ́ lù ẹ́.
He is using the name of the Lord to attack you.
Ọlọ́run tó ní yóò dáa.
And the God that you say he will judge it, God says, truly I will judge.
Ọlọ́run pé wẹ́ẹ́ máa dáa. Ọ̀tẹ̀ tí mo rí náà lára ẹ̀ mo rìn sí.
But I am walking according to the one that carries fire.
Lóòótọ́ ló fi gbógun tì ẹ́.
Truly he uses it to attack you.
Kí ni wọ́n wò?
What were you looking?
Ibi nìkan yóò wà.
This is where something is.
Ọ̀pọ̀ àwọn tẹ́yìn rò pé yóò jóná.
So many people that you think they will burn off in the fire,
Wọ́n Nígbà tó wà ní ọ̀run.
Should be biting your finger when you see them in paradise.
Wọ́n sì ti fi iná jó ọ láyé.
And they have already used fire to burn you right on earth.
Níbo ló wò?
Where were you?
Ó kọ́ ìṣẹ́jú 5 péré.
It remains just 5 minutes for me to use.
Ṣe nǹkan mi ní kì í ṣe kọjá tó lọ́wọ́ bá wí.
I do not do beyond what the Lord asked me to do.
Láti First Kings 17.
From 1 Kings chapter 17, verse chapter 18, chapter 19.
19. Nígbà tá a dé 19.
When we got to 19, as we ended 19, we kept quiet a bit concerning Elijah.
Bá a ti parí 19. Dákẹ́ díẹ̀ lórí ọ̀rọ̀ Elijah. Tó tún ọ̀rọ̀ ẹ̀ mú.
And we still picked up his matter again.
Ní Second King chapter 1.
In 2 Kings chapter 1, we started his matter there again.
A tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Kí ló wò?
What are you looking?
A sọ dé chapter 2.
We spoke about it to chapter 2.
Ẹnìkan ṣoṣo.
Just one person.
Ìwọ́n dẹ̀ kọjá lọ láyé.
And you just walk away in this world.
Àmọ́
We never knew you.
ọ̀dẹ̀ ló ń sin Ọlọ́run.
And you say you are serving the God of Yahweh.
Nígbà tí ó bá wí, a ní Ọlọ́run wa.
When you talk, say our God, the consuming fire.
Iná ajónirun. Èjìká ló rò bẹ́ẹ̀ wí.
Do you think he was shaking his shoulder?
Àwọn tó mí ìyẹn nínú dá lóhùn.
It was those that meant it that fire responded to.
Ẹ̀yin mélòó lẹ fẹ́ kí iná kó dáhùn?
How many of you want fire to respond to you tonight?
Tó bá fẹ́ kí iná dáhùn, fẹ́ kó súnmọ́ bí lábẹ́.
If you want fire to respond, I want you to move here from the back. Those of you at the front, you can stand still.
Nǹkan wà.
This is where something is.
Àbọ̀ òrí kan.
Can't you see?
Ó lọ ẹ́mbásì lẹ́ẹ̀kejì.
You went to the embassy the first time.
Ó lọ lẹ́ẹ̀kejì.
You went the second time.
Ó lọ lẹ́ẹ̀kẹta.
You went the third time.
Ẹlẹ́ẹ̀kẹrin ní múra ẹ̀.
You are getting ready to go the fourth time.
Ọlọ́mọ sí ọ níbo tí lọ́lọ́ bọ̀.
May God not make you go back the same, come back the same way you went.
Ibo ni iná tó fi ọ̀run wá?
Where is the fire that will showcase you?
Ìlú èbó kì í ṣe wọ̀ ẹ́.
Abroad isn't forbidden to you.
Ẹ̀kú ló bẹ lórí ẹ̀ tó fi rí ẹ.
It is a garment that is on you that doesn't let them see you.
Nítorí ó bẹ̀rẹ̀ pé kí wọ́n fi iná mú ẹ̀kú ikú.
When would you say let fire take this garment off you?
Ẹ̀kú tí kì í jẹ́ ọlọ́mọdé yín.
The garment that doesn't make everyone to see your people from your home when it's time for goodness.
Ibi nìkan wà.
This is where something is.
Ọjọ́ òní iná yóò mú àjàgà ẹ̀ kúrò?
When will fire take this yoke away?
Ó àǹtí mi.
My sister,
Ọjọ́ òní iná yóò fún ọlọ́kọ tiẹ̀?
when will fire give you your own husband?
Ó ti di testing ground.
You have become a testing ground.
Wọ́n fẹ́ yí ọwọ́ ní ojú ẹ̀.
They're just testing you and dumping you.
Ọjọ́ òní ọkọ yóò dé?
When will your husband arrive?
Bíbélì pé according to Isaiah chapter 10 verse 17.
The Bible says, according to Isaiah chapter 10 verse 17, say the light of Israel be fire, and the Lord will be the quench of fire, and burn thorns and shackles.
Ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ iná. Ìmọ́lẹ̀ Ẹni mímọ́ yóò jẹ ọ̀wọ́ iná. Ẹ̀gbọ́n àti ẹ̀wọ̀n. Ọjọ́ òní ègún yóò fi ẹ́ lẹ̀?
When will curses leave you?
Láì ríná kò lè dáhùn.
Without seeing fire, it will not respond.
Ọjọ́ òní àìsàn yóò túbọ̀ lára ẹ̀?
When will sickness leave off your matter?
Láì ríná kò lè dáhùn.
Without seeing this fire, it will not respond.
Èyí ni Èlíṣà rò.
This is what Elisha thought of.
Wípé mo rántí tó wá sọ fọlọ́run mi.
That I remember what the Lord told to my God that doesn't respond.
Tí ò dáhùn. Ní Second King chapter 1.
In Second Kings chapter 1,
Verse 11, 12, 13, 14.
from verse 11, 12, 13, 14, 15, 16, and 17.
Gbígbọ́ Èlíjà.
That listen, Elijah, bring your anointing.
Mú òróró ẹ̀. Tó bá ti mú un.
When you take it, anoint Jehu as the warrior to Samaria
Fi yan Jéhù. Ní olórí ogun. Fún Samaria. Wá tún fún òróró rẹ̀ ní.
and pick up another oil and anoint Hazael, the king over the Samaritans.
Ó fi yan Ásáélì. Ní ọba lórí Samaria. Òróró rẹ̀ yìí.
Pick up your anointing again and anoint Elisha as a prophet in your position.
Fi yan Èlíṣà. Wòlíì ní ipò ẹ̀. Jagunlabi gbọ́n.
He is so wise.
Ó ti dé ẹsẹ̀ tó tẹ̀lé.
As he got to the next verse, he said, Elisha,
Ó ní Èlíṣà. Ó fi àjàgà màálù tulẹ̀.
he used the yoke of the dog to just sweep the ground.
Ó gbé aṣọ ẹ̀kọ́ lọ́rùn.
And he put his garment on him.
Aṣọ náà ní kó fún ká lọ́rùn ní àbẹ̀.
Was it the garment that was meant to be put on him or the anointing?
Kẹ́yìn wá wọ aṣọ wòlíì wá sọ ẹ̀ ní wòlíì.
That you're putting on the garment of the prophet doesn't make you a prophet.
Kẹ́yìn dárúgbà sí gbogbo orúkọ fún kò túmọ̀ sí wọn ní nǹkan.
That you have beards doesn't mean you have something.
Inú ni nǹkan wà.
It is inside you that you have something.
Èlíṣà rántí.
Elisha remembered and exclaimed, "This man doesn't want me to have anything."
Wípé bàbá yóò fẹ́ jẹ́ ní kankan. Wọ́n takú sí lọ́rùn.
Then he stood by him.
Àwọn ń lọ Jordan.
I am going to Jordan.
Alájọ ń lọ ni.
So we are going together.
Wọ́n lọ Jericho.
I'm going to Jericho.
Alájọ ń lọ Wọ́n lọ Bẹ́tẹ́lì.
He said we are going together. I am going to Bethel.
Ó lé mi gan ṣe.
He said I'm even ready.
Èmi gan ṣe tán.
I'm even ready.
Mo padà.
I'm not going back.
Ó ti bọ́ sí lọ́wọ́ tán.
As he got to him, He said, "Yes."
Ó ní yes. Tí wọ́n ní ká fún mi jò ní.
What was asked to be given to me back those days that wasn't given?
Òun lélẹ́yìí.
Here it is.
Ó dé bèbè kù.
He got to the edge of the river.
Elisa rèé.
This is Elisha and this is Jordan.
Jọ́dánì rèé. Yẹ̀yẹ́ rè lódì kejì.
This is the people that want to make jest at the other side.
Ó bá kù ìṣẹ́jú kankan fún ọ sí yẹ̀yẹ́.
If it remains 1 minute for you to be made jest of,
Iná yóò dẹ lóhùn. Bí Èlíṣà bá kọ̀ tí ò sọ̀rọ̀,
If Elisha refuses to talk,
àwọn 50 ni ó kọ́ fi ṣe yẹ̀yẹ́.
it is the first 50 that will make jest of him.
Lójú ẹsẹ̀.
Instantly, he saw that he already had the fire.
Ó rí pé iná ti bọ́ sọ̀rọ̀ lọ́wọ́. Torí pé iná ló wá gbé ọ̀gá ẹ̀.
Because it was fire that came to pick up his master.
Iná gba ọ̀gá ẹ̀ lọ́wọ́.
Fire took his master from him.
Ah, bẹ́ẹ̀ ni Èlíṣà fò mọ́.
Then Elisha held on to him.
Áńgẹ́lì yìí ó kò kí wọ́n bí wọ́n rí.
And then they said, "What am I looking at?"
Ẹnìkan ní gbé wá.
They said I should bring one person.
Ó já ọwọ́ ẹ̀.
He took off his hand,
But iná ń bẹ lára ẹ̀.
but the fire was still on him.
Ọwọ́ àgbàdà iná lára ẹ̀.
And pulled up the mantle of fire from him.
Ó dé bèbè ìtìjú.
When he got to the edge of shame, the Bible said he wrinkled it.
Bíbélì ló fi. Níbo ni Ọlọ́run Èlíjà wà?
Where is God of Elijah?
Ọlọ́run iná ìdá.
Where is the God of this fire?
Ó ti dá Èlíjà lóhùn.
As he responded to Elijah, the Bible says, and without having to doubt,
Bíbélì wípé nínú alẹ́ ìlẹ̀ yípadà méjì. In the two and immutable things,
in the two and the two activities,
it is impossible for God to lie.
it is impossible for God to lie.
Nínú alẹ́ ìlẹ̀ yípadà méjì. In the two and immutable things,
In the two and immutable things, it is difficult for God to lie.
ó ṣòro fọ́lọ́run láti ṣèké. Ó nà gbà.
It sprinkled the mantle on the river,
Jọ́dánì gbẹ pa.
and Jordan descended to the left and to the right.
Ọ̀gá ẹ̀sìn kọjá òun náà kọjá.
As his boss passed, he also passed.
Ìyá ọ̀gbẹ́ tí òjò orí fún ọmọ sẹ́ni fún Máyọ̀wá ni pé o ò béèrè Ọlọ́run tí Máyọ̀wá ń sìn.
You didn't ask for God.
O ò béèrè Ọlọ́run tí Máyọ̀wá ń sìn.
You didn't ask for the God that Prophet Mayowa says.
Ọlọ́run Yáwè.
God of Yahweh.
Ọlọ́run iná.
God of fire.
Nítorí bí ó pa Máyọ̀wá mọ́.
What does it make him go hungry again?
Tí o sọ pé I beg to spend.
And he doesn't say, "I beg to spend."
Ọlọ́run Yá.
God of Yahweh.
Afẹ́ bèrè ìṣẹ́jú.
He wants to ask in a minute.
Ẹni sọ ìbáyà yẹn.
I will say more than that.
Mi wà láti wá sí ìrònú pẹ̀lú.
I'm not here to preach to you to repent.
Wọ́n ti sọ yẹn fún yín láti ẹjọ́ yìí.
They already told you this all this while.
Ó tẹ́ẹ̀rí náà ní kí n fún yín.
It is one you've not seen before I was asked to show to you.
In fact, to be frank, asọ́gun àtẹ̀tórí rẹ̀ òpin ní ọ̀wà mi ní ọ̀sán pé ẹ gba Jésù bí.
To be frank, it's even a stupid one I will say you didn't accept Jesus here.
Ẹ bá gba ẹ̀rí ló ti máa yọ̀ wá.
If you don't accept Jesus, you will not stand by the prophet of the Lord.
Èmi kọ́ ló kúrò mí.
It is not me that groomed you.
Máyọ̀wá ni.
Prophet Mayowa did.
Ọlọ́run rẹ̀ mo wá celebrate.
I came to celebrate his God.
A fẹ́ bèrè ní.
We want to ask for fire.
A fẹ́ bèrè ní.
We want to ask for fire.
Are you ready?
Ṣé ti ṣetán?
Iná tó fi ní jẹ gbèsè mọ́.
The fire that will not make you go into debt again.
Iná tẹ́ bá sì òfin sọ pé padà wá jọ.
The fire that will not make embassy to tell you to come back another day.
Iná tí wọn náà fi rí nǹkan mú mọ́jú àárọ̀ ọ̀la.
The fire that will make you pick up something overnight.
Iná tó fi mọ̀ pé áńgẹ́lì tó ń tani lọ́rẹ́ wà.
The fire that will make you know that there's an angel that gives.
Iná tó fi mọ̀ pé ọwọ́ Ọlọ́run sì lè gbé ní dìde.
The fire that will make you know that the hands of the Lord still picks people up.
Iná tó fòpin sí ìráhùn.
The fire that will put an end to murmuring.
Ohun tá a fẹ́ bèrè lélẹ́yìí.
That is what we were about to ask.
Sówó ẹ̀ pọ̀ mọ́ tẹlòmíì.
Join your hands with another person's hand.
Mi ìrọ̀ ẹ̀mí ìbẹ̀ ọ báyìí.
I am not begging you right now.
Ó ti di du orí ara ẹ̀.
It has become for you to fight for yourself.
Ọyọ ẹgbẹ́ sókè.
Lift it up.
Orúkọ Jésù yẹn ẹ̀kan ni.
In Jesus' name once.
Iná yẹn méje.
Then the fire seven times.
Wọ́n bá ti pè lẹ́ẹ̀keje.
If you call it the seventh time, you will say fire, yeah, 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 yeah.
Wà á ní fàyà yẹyẹyẹ. One, two, go!
Amen.
Gbé sókè.
Lift it up.
Ẹ̀mẹ́ta lánàá.
We are going three times.
Orúkọ Jésù yẹn kan.
In Jesus' name once.
Ẹ̀yin ọ̀dọ́ mi, gbàgbọ́.
My youth, believe me.
Kò sí jẹ́gbà lọ́wọ́ ẹ̀ tó ní dẹ́gbàdà.
There's nothing that was taken from you that will not be returned.
Quote me by my word.
Ẹ mú mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
Orúkọ Jésù yẹn kan.
Call the name of Jesus once.
Iná yẹn nígbà 14.
Fire 14 times.
Tó o bá ti pè ẹlẹ́ẹ̀kẹ́rìnlá.
After calling the 14th one, You will say fire, yeah.
Ní fire. Owó tí kì í dúró lọ́wọ́ rẹ yẹn.
That money that doesn't stay in your hands.
Last operation fún rẹ.
This is the last operation for it.
Mo máa ké gan ní sọ.
You will shout aloud.
Orúkọ Jésù ẹ̀kan.
In Jesus' name once.
Iná nígbà 14.
Fire 14 times.
Ẹlẹ́ẹ̀kẹ́rìnlá.
The 14th one.
Wà ní fire.
You will say fire, yeah.
Two, go! Yes. Olúwa.
In Jesus' name we pray.
Listen.
Lift it up.
Thank you, Daddy.
Thank you, Lord.
Ìgbà tó gbẹ̀yìn rẹ̀ sà.
This is the last time, sir.
Orúkọ Jésù yẹn kan ní sà.
In Jesus' name once.
Iná yẹn ìgbà 21.
Fire 21 times.
Gbogbo ara ẹ̀ ló fi pè é.
You will call it with the whole of your body.
Wọ́n máa pè é gan ní.
You will call it very well.
Ìgbà 21 tó gbẹ̀yìn.
The 21st time,
Wà ní fire jàjàjàjà.
You will say fire, yeah.
Bí wọ́n bá dè ọ́, òní lọ́jọ́ ìtúsílẹ̀.
If you are bounded, today is your day of deliverance.
Bí owó bá ń bọ́ ọjà, òní ìjà parí.
If money is fighting with you, today is the end of the fight.
Bó o bá rí jẹ, òní ní ìpẹ́jú tán.
If you are hungry, today is the end of the affliction.
One, two, go!
Bàbá,
Father,
ẹ̀yin ni alágbára.
You are the powerful one.
Àìkà báyìí bùsà. Àìsàtọ́nì kàpọ̀. Fàtíkàtàní máa sọ́tọ̀ yẹ. Let there be shaking, O Lord. Let there be shaking, O Lord. Amen. Maika Palimas. Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Gbogbo ẹ̀yin orí tí a dá dúró sójú kan.
Every life that has been stagnated.
Gbogbo ẹ̀yin ayé tó ti gbẹ.
Every life that are dry.
Gbogbo àmì ọ̀tá lára àwọn èèyàn yìí.
Every sign of the enemies in the body of this one.
Àmì méje iná kan.
Seven amen and one fire.
Iná tó sọ lára. Thank you, Jesus.
Thank you, Lord.
I can polymers. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àgbà.
Every shackles of the elders.
Lẹ́sẹ̀ yìí tí mò ń wò yìí.
In the legs of this ones I'm seeing.
Àmì márùn-ún iná kan.
Five amen and one fire.
Iná sọ lára. Ọlọ́run táwọn bàbá wọn sìn láì ṣojo. Ọmọ ẹgbẹ́ ní ìjà kọjá tó lọ.
Ọlọ́run táwọn bàbá wa sìn láì ṣojo. Ọlọ́run ní ìjà kọjá tó lọ.
Táwọn bàbá wa sìn láì ṣojo.
Ní òtítọ́ àti lódodo.
Truly,
Níwájú Ọlọ́run alààyè.
in the presence of the living God,
Ẹ̀yin wo lẹ ní ẹ̀rí?
how many of you have testimony?
Ọ̀run fọ́ kẹ̀sì.
Heaven touched you now.
Ẹ̀yin wo?
Who are those ones?
Orí nísinsìnyí.
Right now,
Ọ̀run dọ́dọ̀ ẹ̀.
heaven got to you.
Ẹ̀yin wo? Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí náà.
I want to hear the word of the testimony.
Ẹ mọ̀. Ọlọ́run táwọn bàbá mi sìn. Amen.
Amen.
Àti ẹ̀ ṣe prayer lọ́wọ́, mo wá rí àkàbà kan ó sọ̀kalẹ̀. Sọ aṣọ tó wá wà lọ́rùn mi, mo ṣe fẹ́ gun àkàbà yẹn, mo wá rí ọwọ́ kan, ó fa gbogbo aṣọ yẹn ní àbúrò lọ́rùn mi, ó wá fi aṣọ mi wọ̀ mí.
Mo pa láṣẹ. Aṣọ ẹrú tí wọ́n bọ́ lọ́rùn ẹ̀.
The garment of slavery that was taken off you.
Ó tún bá wọn wọ̀ mọ́.
In Jesus' name.
Adá Ọlọ́run ní Jésù.
Amen.
Amen. Ta ló tún rí Ọlọ́run? Okay. Amen. Amen.
Amen.
Wọ́n envelope ẹ wá.
Bring your envelope.
Ṣé prayer request ẹ wà náà?
Is your prayer request there?
Ẹ ó jẹ́ ń ṣe ọmọ.
You eat the fruits of your labor.
Ó ṣe ìjì táyé sọ pé ló gbé mi lọ kò gbé mi lọ. Ẹ ṣé ẹ̀mí mímọ́ ẹ ṣé ẹ̀mí mímọ́ ẹ ṣé ìjì táyé sọ pé ló gbé mi lọ kò gbé mi lọ. Ó ní ẹ̀mí mímọ́ ẹ ṣé ẹ̀mí mímọ́ ẹ ṣé ogun táyé sọ pé ló gbé mi lọ kò gbé mi lọ. Ẹ ṣé ẹ̀mí mímọ́ ẹ ṣé ẹ̀mí mímọ́ ẹ ṣé ogun táyé sọ pé ló gbé